Ẹ̀yin èèyàn, ó mọ̀ wá lágbára. Ẹ wá wo àwọn àṣírí tó tún wá ń tú, tó ń tú, tó ń tú lórí ọ̀rọ̀ Mohbad. Ah! Ó mọ̀ ga o. Ẹni agbójúlé ò mọ̀ jokùn àgbà. Gbogbo àwọn tá a tún rò wípé wọ́n ń jà fún ìdájọ́ òdodo, Jìgan, Bella Shmurda, gbogbo wọn tí wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n wá sọ òkú ọmọ kékeré yìí di nǹkan míì. Ah, ó terrible, ó bà nínú jẹ́ o, ó bà nínú jẹ́ o. Ìyábọ̀ Òjó, gbogbo yín, ẹ wá wo àwọn àṣírí tó tí wá padà ń tú. Ó tún wá yé mi dáadáa pé ọ̀rọ̀ táwọn bàbá wa máa ń sọ pé bírọ́ bá lọ lógún ọdún, pé ọjọ́ kan lóòótọ́ máa bá a. Ẹ dúró ná, kí ni Mohbad gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn wọ̀nyí gan? Kí ló gbà lọ́wọ́ wọn tọ́rọ̀ fi wá dà báyìí, tí gbogbo wọn wá ń ṣe rádaràda, tí wọ́n rẹ́ ní bá wọn sọ òótọ́ ọ̀rọ̀? Wọ́n á wá kóra wọn síta, wọ́n á láwọn celebrity, celebrity sọnù, àwọn celebrity oníyà. Very Dark Man, mo gbóṣùbà káre, mo gbé fún Very Dark Man. Tí o bá ń ṣe ọ̀rọ̀ Very Dark Man sí, gbogbo àwọn àṣírí tó padà ń tú yìí ò ní tú o. But ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí. Àṣé gbogbo àwọn Jìgan náà, gbogbo wọn náà, ó terrible. Ọ̀rọ̀ yín bà nínú jẹ́, ọ̀rọ̀ yín ó bà nínú jẹ́. Very Dark Man, well done. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á jọ wo fọ́nrán yìí, ẹ jẹ́ á jọ wò.
All right, so following the post I made yesterday, I see say Jigan, one of the person in the group, have come out to make a video in order to clear his name. And also Sam Clef has also come out to make a lot of tweets, calling me manipulator, calling me a lot of names. Now, in a bid to both of to clear their names, they don agree, say true, true, the group chat exists. So I'm happy that they even came out. Secondly, they did not say everything I post is a lie or maybe na AI. So I'm very happy that they decided to come out to clear their name. Therefore, admitting that the group chat exists and the group actually exists. Now, for Jigan that wants to clear his name, do you know what you do if you truly want to clear your name? Since you say una dey find true justice, screen record that chat, that group chat from starting to ending, including the voice notes, including the names of the people in the group, and post it online so that the public will be the judge whether true true una dey fight for justice. Screen record it to clear your name, screen record everything and post it. Sam Clef, you say I be manipulator, no problem, because that's what all of you always say anytime when I post with evidence. Una go always say I dey manipulate, no problem. Oh yeah, Sam Clef, in order to clear the public, screen record the chats in that group from start to ending, including everybody's voice notes, and post it on the media so that everybody will be the judge. Let Nigerians read from starting to ending and see that true, true, you people are fighting for justice. I dare you people to do that. Guess what? If una delete anything, I go see am because I have everything on my phone. If you delete it, I will see it. I have everything. Now, Jigan, I watch your video, I just smile. So you no do anything for the group, blah, blah, blah. But you see when they plan to arrest me. You see when they release my noodles, give Gistlover. You see all the people that was blackmailed. You saw it, and they gave it to Gistlover. But you were quiet. And you say you don't do anything. But that's by the way. Anyways, post everything for the public to see. In absence of that, let me continue. And to all the people where they support them, hey, manipulation, da, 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 because now my favorite words. People should shut up until we see a screen record. May the public judge. Let me just continue. Eh? Thank you very much. Now, on the 29th of September, that same month when Mohbad kpai, Mohbad kpai on the 12th. On the 29th of September, one would expect that during that September, since nobody know wetin kpai the boy, according to them, nobody know now. So I will be expecting questions in the group to be like, ah, wetin really happened to the boy sef? Who was with the boy? Where did he go to? They say he went to a show. Wetin happened for the show? As they reach house, wetin happen? Was this one there? Was that one there? You know, that's how to do a proper investigation. You know what I mean? Now, surprisingly, that was not what was on the chat. Now, on the 29th, Iyabo Ojo posted this. She posted the chat between her and Darosha. Now, this is the chat. It says, Tally from the mortuary and one authorized member from the family. Hello, ma. This is Darosha.
He dropped an account number, Stanbic IBTC, Adeyemo Ademola. This is the account the family provided, ma'am, for the donations. Iyabo Ojo now asked, whose account? Who owns the account? He now said, it's me. Iyabo now said, okay. You are his cousin or his biological brother? He said, I am his cousin. Should have dropped the mom's account, but she don't have access to it. So Iyabo now screenshotted this chat and posted it. Immediately she posted it, Aloma DMW. I don't know why DMW people fool for this thing. Aloma DMW now said, please, let's add Pumping to this group. Pumping is the one representing Bella Shmurda in the group because na him dey in charge of Bella Shmurda's booking. So apparently himself know a lot of things. Now, say let's add Pumping to the group. He said they shouldn't send the money to Darosha's account. So before Pumping even entered this group, they were already giving Pumping feedback. Do you understand? Which Pumping will be giving Bella Shmurda feedback. Anyways, Pumping said they shouldn't send money to Darosha's account. Move on. Dre DMW now laughed. They now added Pumping. Now this is where I'm confused. Jigan now said, Aloma, you know Pumping also needs to come clean, 'cause himself and Seyi needs to come out clean 'cause they manage most assets and a lot is still in their care. This come clean wey they talk, come clean within themselves, not come clean to the public. Now I'm confused. Why are they talking about Mohbad assets and Mohbad properties? Why? This boy just die, never tey. Una don dey talk about wetin the boy gets in properties? I don't understand. Now the justice one I dey find be, I thought the justice was supposed to be who kpai the boy, according to you people, or who bullied the boy. So wetin come concern the boy money wey una dey talk? It didn't stop there. Samklef now said, na Seyi gangan need to come clean. Seyi was Mohbad's manager and the former girlfriend, according to the story, the former girlfriend to Zlatan Ibile. So that time when they talk say Zlatan know a lot, una go understand a lot of things wey I get. Na him make me dey say Zlatan sef suppose open mouth talk some things. But anyways, that's by the way. Now, Jigan now responded to Samklef say, Seyi and Pumping never come out to say anything that had been in their care till now. Why are they interested in what Mohbad have that is in the care of his manager and Bella Shmurda's booking agent, abi booking manager? I thought you were supposed to be talking about justice. Do you understand? Now, at the end of the day, all this donation and all this money they are talking about, they all decided, oh, let's open a new account. Let's be putting all this money inside. This is outside Mohbad assets. They wanted the public to start donating money. At the end of the day, do you know the account that they use? They used Dre DMW, Davido PA accounts. It's the one that later brought an account for them to use. If you remember, this account thing, this donation thing, na him follow make me talk about DNA. I remember vividly. The boy just die, e never tey. These people go put account number online. I say, wait, person just die, never tey, una don dey. Do you understand? So I come say, please, if people want to connect money, oh, this is wrong, oh. They come say na for Mohbad pikin. I say no. Say how una take dey sure say na Mohbad pikin? All in because me, I wanted to stop that donation. Make I tell una today. Because it was not right. It only means that there's something going on that we didn't know. So I say, no. Are you sure that it's the child of Mohbad? Oya, do DNA. Because normally for investigation, you go do DNA. Because the pikin never, no be say the pikin don big. Na still small pikin. Do you understand? So there's high chance say maybe Mohbad discover something. This is just normal investigation. No malice, no bad intention. Normal. So this boy just, okay, maybe Mohbad discover something. Maybe she and the person wey Mohbad catch, they join hand kpai am. Just maybe, just for investigation, nothing more. Immediately I talk say, make people no donate again. Eh? Mohbad wife, sister, say she go sue me if I talk again. I come send 100 naira to the account. Come talk say my 100 naira dey the account and I have the right to know where the money dey go. Omo, as I just do am like that, they keep quiet. No dem talk again. Na so that donation thing cast that period. But some people still contributed a lot, which e be like say na him come enter this Davido PA account. But let's leave all those one by the way. Why were they interested in Mohbad's assets? Wey make all of them within themselves, they were saying, Mohbad manager need to come clean. Bella Shmurda people need to come clean on wetin dey their hand. Una wan share am?
What was the motive for that? That was not justice for Mohbad. Justice for Mohbad is supposed to be wetin kpai am. Or, according to you people, the people wey bully am. Now, let's take this one by the way. According to what Dre, Davido PA, told somebody, he said Iyabo Ojo told him that Naira Marley must go down. And this thing I'm saying now, some people in the group know about this. Said Iyabo Ojo told him, oh, that Naira Marley must go down because of what Naira Marley did to her. Say what? That Naira Marley drug Priscilla Ojo, come do forceful entry on Priscilla Ojo. So for that reason, Marlians will go down and Naira Marley will go down. Nothing will save them. Ah. Now, when I heard this, I pause. I say, wait, wait a minute. If truly say this thing happen, Iyabo Ojo, she dey very vocal. The matter for don cast. That would be a very good reason to put Naira Marley in jail. If that thing truly happen. Iyabo, Priscilla Ojo sef go for fit talk. No be wetin dem go hide now. Do you understand? No be these same people follow go do Baba Ijesha case, Princess and Baba Ijesha case. So if truly say Naira Marley do forceful entry on Priscilla, e for cast, unless if maybe it was a lie, they were just putting all those agenda so that the people in the group will have more hatred towards whatever thing they want to do. Now, need I remind you, some people in this group actually came for justice for Mohbad. I said it before in my first video. Why some other persons already know what they want to do with that group. Like this Dre now. Do you understand? Then later in the chat, I come see something wey Aloma post. I shock. That one cold me. I come say, wait. How Aloma DMW take know about this so soon? I'm going to post that next. I'm going to post that next. But again, Mona tell them, Samklef, all these rants wey dey rant, there's no need. Screen record the chat from start to end, including all the voice notes. Then Nigerians judge. Then that man, the man, then Nigeria just judge. Jigan, you are very clean. Oh, you don't know anything. Now when the thing, no problem. Screen record everything in that chat and post it. If you delete anything, I go know. Yeah, including all the voice notes when Nigerians hear. But in absence of that, shh, let me just continue. Let Nigerians know the kind of people una be. You all are evil people. Evil people. A deliberate act to hide what by that boy and push a narrative. You see, Nigerian police even don't even know. Anyways, peace and love, don't play. Play God learn, I will learn the hard way. Yeah.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣe mí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí?
Bẹ́ẹ̀ni.
Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣòògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan ọmọ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, ò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta.
Nǹkan tó bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mummy wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ mọ́ bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọn mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mummy, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀lù la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.